Lórí ètò AkiiYin o náà la wà, tẹlifíṣàn Orísun lẹ ti ń wo ètò AkiiYin. Mú kí yín káàbọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ̀ darapọ̀ mẹ́tò. Tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ ń wo ètò AkiiYin o fúngbà àkọ́kọ́ ni, tó ètò AkiiYin ti ọjọ́ Sunday àgbékalẹ̀ kí àwọn ọmọ wa kí wọ́n lè máa kẹ́kọ̀ọ́, àgbékalẹ̀ pàápàá jùlọ káwọn ọmọ wa kí wọ́n lè mọ bí wọ́n ṣe máa to ìgbésí ayé wọn tí wọ́n fi máa jẹ́ ọmọ ológo tí Ọlọ́run fẹ́ kí wọ́n jẹ́. Agbétò AkiiYin kalẹ̀ náà fún ìgbádùn gbogbo ẹbí, kí wọ́n lè máa mọ kí ni ìbáṣepọ̀ bàbá sọ́mọ ní o, ìyá sọ́mọ ní o, ẹ̀gbọ́n sábúrò ní o, àti bóyá ọmọ sí ọ̀rẹ́, gbogbo àwọn ìbáṣepọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ nídìílé, láwùjọ àti nílé ìwé àti gbogbo ibi tí wọ́n bá ti ní ìbáṣepọ̀, òun náà ni agbétò AkiiYin o làgbélẹ̀ fún. Bákan náà lórí ètò AkiiYin ẹ láǹfààní àti fi ìkíni ránṣẹ́, ẹ̀yin ẹ fi ìkíni ránṣẹ́ sí mi, èmi á bá yín kà á. Gbogbo àwọn tẹ́ ẹ fẹ́ kí pátápátá tí wọ́n bá ti ń wo ètò AkiiYin o, wọ́n á máa gbọ́ ìkíni tẹ́ ẹ ṣe fáwọn. Àwọn tí wọ́n bá láǹfààní àti wò, àwọn èèyàn wọn tó bá wò náà, wọ́n á máa sọ fún wọn wípé tó lágbájá o, wọ́n kí yín o, wípé tó ẹ kú dédé àsìkò yìí, àbí bóyá kí yín fọ́jọ́ ìbí àbí fún nǹkan ayọ̀ kan tàbí òmíràn tẹ́ ẹ ṣe. Bó ṣe máa ń rí lórí ètò AkiiYin òun náà nìyẹn. Kó tó di pé mo lọ sókè lọ́run lẹ́ẹ̀kan, mo sọ fún yín wípé ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí, ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì nígbésí ayé gbogbo àwọn ọmọ pátápátá. Mo ní wípé ó lè tún ọjọ́ ọ̀la wọn ṣe, ó sì lè ṣe ọjọ́ ọ̀la ọmọ nídàkejì. Kí ni nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí? Òun náà ni mo pè ní yíyan ọ̀rẹ́ àti ìbáṣepọ̀ pẹ̀lú ọ̀rẹ́. Yíyan ọ̀rẹ́ àti ìbáṣepọ̀ pẹ̀lú ọ̀rẹ́. A máa wá wo ta ni ọ̀rẹ́, báwo la ṣe lè yan ọ̀rẹ́, kí ni àwọn ewu àti àǹfààní tó wà nínú ọ̀rẹ́, àti báwo la ṣe lè ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́. Gbogbo rẹ̀ la wò lórí ètò lónìí. Ẹ má jẹ́ ká gbàgbé òwe àwọn Yorùbá tó sọ wípé fi ọ̀rẹ́ rẹ hàn mí, wọ́n ní màá sì sọ irú ẹni tó jẹ́, màá sọ fún ẹ. Bákan náà ni òwe kan ní àgùntàn tó bá bájá rìn, wọ́n ní dandan ni kó jẹ̀gbẹ́. Tá a bá wá wò ó dáadáa, òwe kan tó wá wà tó sọ wípé igi kan wọ́n ní kò lè dá igbó ṣe. Tá a bá wo àwọn òwe yìí mọ́ra wọn, á rí wípé oníkálukú wa la nílò èèyàn kan tàbí òmíràn ní ìgbésí ayé wa. A nílò ẹbí, a nílò ará, bẹ́ẹ̀ a sì nílò ọ̀rẹ́ náà. Irú àwọn ọ̀rẹ́ wo ló wá yẹ ká ní? Kí làwọn nǹkan tó yẹ ká wò nínú ayé èèyàn ká tó sọ pé a fẹ́ báyàn ṣọ̀rẹ́? Gbogbo ẹ̀yin èwe pátápátá tẹ̀ ń wo ètò AkiiYin o, irú àwọn ọ̀rẹ́ wo lẹ̀ ń bá rìn? Bóyá nílé ìwé ni o, bóyá ládùúgbò ni o, bóyá nílé ìjọsìn yín ni o, bóyá nínú agboolé yín gan ni. Irú àwọn èèyàn wo lẹ̀yin bá rìn? Ta lẹ̀yin yàn lọ́rẹ̀ẹ́? Kí ni àwọn ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ látọ̀dọ̀ ọ̀rẹ́? Kí ni àwọn nǹkan tí ọ̀rẹ́ ti ṣe fún yín ní dáadáa? Kí ni nǹkan tọ̀rẹ́ ti ṣe fún yín ní burúkú? Gbogbo ẹ̀ náà ni a tún jọ máa wò lórí ètò lónìí. Tá bá sọ̀rọ̀ nípa ọ̀rẹ́, ọ̀rẹ́ ni ẹni tí a mọ̀ dáadáa, tí a mọ̀ dáadáa, kì í ṣe pé a kàn mọ̀, a mọ̀ dáadáa, a sì fẹ́ràn rẹ̀. A máa jọ ń ṣe nǹkan papọ̀. Kí làwọn nǹkan tá a máa jọ ṣe papọ̀? Bóyá a jọ máa ń sọ̀rọ̀ ni o, a jọ máa ń jẹun ni o, a jọ máa ń kàwé ni o, a jọ máa ń wọṣọ ni o, a jọ máa ń jáde lọ ibìkan ni o, à tira wa jáde, à bára wa ṣiṣẹ́. Irú èèyàn báyìí là ń pè ní ọ̀rẹ́. Tá bá sọ̀rọ̀ nípa ọ̀rẹ́, kí nìdí rẹ̀ tá fi nílò ọ̀rẹ́? Torí ẹ ti máa wò bí à ń sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ nìsín, kí ló dé tá a nílò ọ̀rẹ́? Ṣé mi lè gbégbèsè ayé mi kí n má lọ́rẹ̀ẹ́ ni? Ṣé dandan ni kí n lọ́rẹ̀ẹ́ ni? Àwọn kan á ní kò tẹ̀ ẹ́ ká lọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n èmi sọ wípé ó ṣe pàtàkì kéèyàn lọ́rẹ̀ẹ́. A gbọ́dọ̀ kó ọ̀rẹ́ tó pọ̀ jọ ni, ṣùgbọ́n ó ṣe pàtàkì ká ní ọ̀rẹ́ kan ó kéré tán tó jẹ́ wípé a jọ máa máa fọ̀rọ̀ lọ̀, a jọ máa máa wo ìgbésí ayé ara wa, tó fi jẹ́ wípé a máa ṣoríire nílé ayé wa. Kí ló dé tá fi nílò ọ̀rẹ́? Àwọn Yorùbá wọ́n pòwe kan tí mo sọ lẹ́ẹ̀kan, wọ́n ní igi kan kò lè dá igbó ṣe. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a lè dá ṣe tá a bá ní àfọ̀rọ̀lọ̀. Àwọn nǹkan kan wà tá a lè dá ṣe tá a bá ní olùrànlọ́wọ́. Àwọn nǹkan kan wà tá a lè ṣe tó jẹ́ wípé láìsí èèyàn kan tí ó máa bóyá gbé ọwọ́ wa sókè láti ṣe ni o, àbí ràn wá lọ́wọ́ láti ṣe ni o, àbí fún wa nímọ̀ràn ni o. Àwọn nǹkan kan kọ̀ọ̀kan báyìí wà nígbèésí ayé ẹ̀dá tó jẹ́ wípé a nílò èèyàn kan tí tiẹ̀ kí ń ṣe ẹbí wa, tó lè jẹ́ pé bí ọ̀rẹ́ tó máa ràn wá lọ́wọ́ láti ṣe. Ìdí nìyí tá a fi nílò ọ̀rẹ́. Bóyá nílé ìwé ni o, bóyá nílé ni o, bóyá nílé ìjọsìn ni o, àwọn ipa kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé ọ̀rẹ́ máa ń kó nígbèésí ayé ẹ̀dá. Kí ló dé tá a fi nílò ọ̀rẹ́? Láti ran ara wa lọ́wọ́. Mo ti sọ lẹ́ẹ̀kan pé àwọn nǹkan kan wà tó yẹ pé a lè má lè dá ṣe, tó ipa máa nílò èèyàn kan kó ràn wá lọ́wọ́. Èèyàn kan yìí lè má jẹ́ ẹ̀gbọ́n wa, ó lè má jẹ́ àbúrò, ó lè má jẹ́ àwọn òbí, ó lè jẹ́ pé ẹni tí a mọ̀ ṣùgbọ́n tó yẹ pé àmì ẹni tí a tán tó jẹ́ wípé ṣùgbọ́n a ti mọ̀ dáadáa, ìyẹn tá à ń pè ní ọ̀rẹ́. Ìyẹn nìkan tó wá kọ́. Ìdí tá a tún fi nílò ọ̀rẹ́ ni wípé láti lè gba ìmọ̀ràn àti láti lè ríyàn fọ̀rọ̀ lọ̀. Àwọn kan máa sọ wípé ah, kí ló dé tó fọ̀rọ̀ lọ̀ àwọn òbí ẹ̀? Kí Kí ló tó fọ̀rọ̀ lọ àwọn ẹ̀gbọ́n ẹ̀? Kí ló tó fọ̀rọ̀ lọ àwọn àbúrò ẹ̀? Àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ló ní àwọn tá a lè fi lọ. Ìgbà míì wà tó jẹ́ wípé ó lè jọ́rọ̀ ilé ìwé, bóyá iṣẹ́ tó ń gbé fún wa la kàn fẹ́ sọ ni. A lè nílò ọ̀rẹ́ kan tó yẹ pé bóyá ọmọ ilé ìwé wa ni tàbí ọmọ ilé ìwé ibòmíì tó yẹ pé a kàn jọ sọ̀rọ̀ nípa iṣẹ́ yìí, àbó rí bó ṣe rí ni, ó dà ipò nira díẹ̀ fún mi o, ṣó yé wọ, ṣó o lè kọ́ mi, ṣó o lè explain ẹ̀ fún mi? Irú àwọn irú nǹkan báyẹn, a nílò ìmọ̀ràn, a sì nílò ká fọ̀rọ̀ lọ èèyàn kan nígbèésí ayé wa, yàtọ̀ sí wípé ẹni tó jẹ́ ẹbí. A ti wá mọ̀ wípé a nílò ọ̀rẹ́, a sì ti mọ nǹkan tí à ń pè ní ọ̀rẹ́. Òun la fi wá bọ́ sí ìpele kejì tá a ti máa wo ewu àti àǹfààní tó wà nínú ọ̀rẹ́ ṣíṣe. Ewu àti àǹfààní tó wà nínú ọ̀rẹ́ ṣíṣe. A ti mọ̀ pa nílò ọ̀rẹ́, ṣùgbọ́n bá a ṣe nílò ọ̀rẹ́ yìí, a ní láti mọ̀ wípé àwọn ewu kan wà nínú ọ̀rẹ́ ṣíṣe, àwọn àǹfààní sì wà nínú ọ̀rẹ́ ṣíṣe. Fún àpẹẹrẹ, ọ̀rẹ́ lè pani, ọ̀rẹ́ sì lè lani. Ọ̀rẹ́ tá a bá ń bá rìn, ó lè ṣekú pa wá. Ọ̀rẹ́ tá a bá ń bá rìn, ó sì lè là wá. A ní láti farabalẹ̀ ká wo irú ọ̀rẹ́ tá à ń bá rìn tàbí irú ọ̀rẹ́ tá a fẹ́ bá rìn. Tó bá jẹ́ pé ọ̀rẹ́ tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bá rìn ni, a ní láti wò pé ṣé kìí ṣẹni tó lè ṣekú pa mí, ṣẹ́ni tó lè là mí ni. Tó bá jẹ́ pé ọ̀rẹ́ tá a ti jọ ń rìn tẹ́lẹ̀ ni, àwa jókòó, àwa wò wípé ọ̀rẹ́ tí mo tiẹ̀ ń bá rìn yìí, ǹjẹ́ kò lè ṣekú pa mí lọ́jọ́ kan bí? A farabalẹ̀, a wo irú ewu àti àǹfààní tó wà níbẹ̀. Ọ̀rẹ́ lè fi ọ̀bẹ ẹ̀yìn jẹ ènìyàn níṣu. Kí ni ìtumọ̀ yẹn? Ó túmọ̀ sí pé ọ̀rẹ́ lè betray ọ̀rẹ́ ẹ̀. Fún àpẹẹrẹ, ẹni tẹ́ ẹ fọkàn tán, tẹ́ ẹ pè ní ọ̀rẹ́, ó lè lọ ṣe nǹkan tí ò dáa fún yín lẹ́yìn, tó jẹ́ wípé ó máa dalẹ̀ yín. Ẹ wá wò wípé ah, ẹ wo ẹni tí mo fọkàn tán, ẹ wo ẹni tí mo finú mi hàn, ẹ wo nǹkan tó lọ ṣe lẹ́yìn. Ọ̀rẹ́ ó lè dàyàn, ọ̀rẹ́ ó lè fi ọ̀bẹ ẹ̀yìn, ó lè fi jẹ̀yàn níṣu. Ọ̀rẹ́ lè lọ ṣe nǹkan tí ẹ tiẹ̀ lérò wípé ó lè ṣe láti fi pa yín lára. Ẹni tẹ́ ẹ yẹra fún tó jẹ́ ọ̀tá yín, ọ̀rẹ́ tẹ́ ẹ rò pé ọ̀rẹ́ yín yẹn ni, ó lè lọ parapọ̀ mọ́ ẹni yẹn kí wọ́n fi ṣèkà fún yín. Àwọn ewu tó wà nínú àwọn ọ̀rẹ́ ṣíṣe ni, tó fi jẹ́ wípé a ní láti farabalẹ̀ wò ó dáadáa kó tó di pé a yan ọ̀rẹ́ tàbí kó tó di pé a tẹ̀síwájú pẹ̀lú àwọn ọ̀rẹ́ tá à ń bá rìn. Ohun kejì ni wípé ọ̀rẹ́ lè fa ìrìn àjò ènìyàn sẹ́yìn. Ọ̀rẹ́ lè fa ìrìn àjò ènìyàn sẹ́yìn. Ẹni tẹ́ ń bá rìn yẹn, ó lè fa ìrìn àjò yín sẹ́yìn. Ó lè jẹ́ wípé kó delay àwọn success tó yẹ kẹ́ ẹ ní ní future, torí pé kí ni àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe lásìkò tó yẹ kẹ́ ẹ ṣe kò ní jẹ́ kẹ́ ẹ ṣe, ó máa ma fa ìrìn àjò yín sẹ́yìn ni. Ẹ̀yin fẹ́ gbégbèsè, ọ̀rẹ́ yín ò ready àti gbégbèsè, á dẹ̀ máa sọ fẹ́yìn náà pé kẹ́yìn náà má gbégbèsè yẹn. Ẹ̀yin fẹ́ ṣe nǹkan tó lágbára tó dára lọ́jọ́ iwájú, ọ̀rẹ́ yín ò ráyè, ọ̀lẹ ni, kò tiẹ̀ ní nǹkan kan fún future. Á wá máa sọ fẹ́yìn náà pé kò nídìí, ò nídìí àti ṣerú nǹkan báyẹn, ṣáàjẹ́ àfarabalẹ̀ ká máa ṣáà ṣe later. Ọ̀rẹ́ lè fàrìn àjò èèyàn sẹ́yìn. Ìgbà tó bá yẹ kẹ́ ẹ tẹ̀síwájú nínú ìgbésí ayé yín, ọ̀rẹ́ lè ní ẹ kò tí ì yá. Bóyá ẹ̀yin fẹ́ lọ kọ́ṣẹ́ ọwọ́ kan ni ẹ wá fi lọ ọ̀rẹ́ yín, ọ̀rẹ́ yín tó jọ̀lẹ̀ ó lè ní má tí kọ́ńtìn, èmi náà fẹ́ kọ́, jẹ́ kó doṣù tó ń bọ̀ àjọ lọ kọ́ ni, kò sì ready àti kọ́ṣẹ́ kankan. Ọ̀rẹ́ lè fàrìn àjò èèyàn sẹ́yìn nílé ìwé. Bóyá àsìkò tó yẹ kẹ́ ẹ kàwé, ẹ kàwé, eré lẹ̀ ń ṣe, ẹjọ́ lẹ̀ ń rò. Tó bá dásìkò ìdánwò, irú ọmọ bẹ́ẹ̀ lè fìdí rẹmi, kó jẹ́ pé ó máa ní láti repeat class yẹn torí nǹkan tí ọ̀rẹ́ ṣe. Ìdí nìyí tí mo fi sọ wípé a ní láti wo àwọn ewu yẹn dáadáa àti àǹfààní tó wà ń bẹ̀. Ewu míì tó tún wà ń bẹ̀ ni wípé ọ̀rẹ́ lè fún ènìyàn ní ìmọ̀ràn burúkú. Bóyá ẹ fọ̀rọ̀ ọ̀rọ̀ lọ ọ̀rẹ́, ó dẹ̀ ti wò wípé ah, nǹkan tó sọ fún mi yìí, tí n bá fi lè sọ fún pé kó ṣe, ó máa ṣàṣeyọrí, èmi á dẹ̀ ṣì wà níbi tí mo wà. Ọ̀rẹ́ á kàn sọ fún yín ni wípé má tí ì ṣe jàre, torí tó bá ṣe ó léwu. Ó mọ̀ wípé ó yẹ kẹ́ ẹ ṣe o, ṣùgbọ́n torí wípé ó ń jowú, torí wípé ó ti rí wípé tẹ́ bá ṣe ẹ máa ga ju òun lọ, tẹ́ bá dẹ̀ ti ga ju òun lọ, ó ṣeé ṣe kẹ́ ẹ gbàgbé òun, á wá fún yín nímọ̀ràn burúkú. Ìgbà míì wà tó jẹ́ wípé bóyá nǹkan tẹ̀tẹ̀ wí pé kò yẹ kí n ṣe ni, torí pé kò bá ìwà ọmọlúàbí mu, ẹ wá bọ̀rọ̀ yín sọ̀rọ̀. Ọ̀rẹ́ yín ó lè jẹ́ pé torí irú ìwà tó ń ní, ó lè sọ fún yín pé kò sí nǹkan kan ń bẹ̀ ṣe é. Bóyá ẹ̀yin tẹ́ ẹ jọ́mọdé, tẹ́ ẹ ṣì wà ní school, secondary school, ọkùnrin kọnu sí yín, wọ́n ń disturb yín, àbọ́kùnrin kan ládùúgbò, bọ̀dá kan wọ́n ń lé yín kiri, ó wá sọ fọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ lè ní à wo nǹkan tó ń reign ní town nísìnyí nìyẹn o, tó o bá tì ní boyfriend, ah, ò tí ì di big girl o. Ọ̀rẹ́ lè gbàyàn nímọ̀ràn burúkú. Ara ewu tó wà nínú ọ̀rẹ́ òun náà nìyẹn. Yàtọ̀ sí àwọn ewu yìí, àwọn àǹfààní kọ̀ọ̀kan wà ń bẹ. Á wá wo àwọn àǹfààní yẹn, ṣùgbọ́n kó tó di pé a wo àǹfààní yẹn, mo jáde síta bí mo ṣe máa ń ṣe. Mo wá béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kí ni nǹkan tí ọ̀rẹ́ ti ṣe nígbésí ayé yín tẹ́ lè gbàgbé láíláí? Kí ni nǹkan ẹyọ kan tàbí méjì tí ọ̀rẹ́ ti ṣe fún yín nígbésí ayé yín tẹ́ lè gbàgbé? Bóyá ní dáadáa ni o, bóyá ní búburú ni o. Ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan táwọn èèyàn sọ, ká wá fi eléyìí kọ́gbọ́n ká tó di pé a tẹ̀síwájú nínú àwọn ewu àti àǹfààní tó wà nínú ọ̀rẹ́ ṣíṣe. Lórí ètò AkiiYin òun náà la wà láti tẹlifíṣàn Orísun. Ètò ń tẹ̀síwájú.